Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tí yín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ogún, ohun tí a fi sílẹ̀ fún àwọn ọmọ láti pín lọ́jọ́ tá a bá rí ilé ogbó. Ogún, ọ̀kan lára òǹkà Yorùbá, ọ̀rọ̀, ìwì, gbólóhùn, èdè tá a fọ̀ ní ká ọ̀fun, ọ̀rọ̀ ìṣẹ̀mí mìíràn lágbo àwọn àjọ̀nú Yorùbá tòun ti gbólóhùn onípọ́nna. Ibi tó bá ti wọn oníkálukú láti lò ó, bẹ́ẹ̀ kẹ̀ bàbá ṣe lò ó ni yóò ṣe àpèjúwe eléyìí tí à ń wí gan-an nínú wọn. Ṣé làáhàn mí làáhàn mí ní bàtà ké ló tún fẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ọ̀dẹ òdùnbí. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Afẹ́fẹ́ ti tún dé, àṣegi ọ̀pẹ lálo lálo, ìjì òun ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ó ti tún kọlùgbẹ́ kàṣà ìṣọ̀run àgbọ̀n jìàjìà. Àwa náà kọ́, ó yàtọ̀ síra wọn. Ẹ má fi kú wó oorun, bí kú bá ń sọ̀rọ̀ àrùn ò gbọ́dọ̀ gbin. Bẹ́ẹ̀ kẹ̀ gẹ̀gẹ̀ ó yàtọ̀ sí gògóńgò. Olùkùnmi làwọn sórí ẹ̀rọ agbágbé.
Lónìí ọjọ́ ajé, ajé ó yá máa bọ̀ tètè lọ́dọ̀ gbogbo Àtọkùnrin àtobìnrin àtọmọdé àgbà wa, ó yá ajé máa bọ̀ kó o wá fi lé gbogbo wa ṣe bùgbé.
Àmín àti àmín. Àṣẹ àti àṣẹ.
Kárí ajé fi lògbà, kárí ajé fi ṣayé wa.
Àmín àti àmín.
Ajé lónìí ọjọ́ ajé yóò fi lé gbogbo wa ṣe bùjókòó.
Àmín.
Àmín Èdùmàrè. Ẹ káàárọ̀, àkó ojúmọmọ, ojúmọ́ aláyọ̀ náà ló máa jẹ́ fún gbogbo wa o.
Àmín o.
Ọ̀sẹ̀ tuntun yẹ́rẹ́yẹ́rẹ́ yìí yóò san gbogbo wa síre, yóò sàn wá sáyọ̀.
Àmín. Àmín.
Ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní Ojú ń tó.
Ojú ń tó.
Àti kó wọn dé o, àwọn ìwé ìròyìn wa gbogbo eléyìí tẹ́ ẹ fẹ́ náǹfààní láti máa gbọ́ wọn lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ó yá, ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó yẹn lọ́kọ̀ọ̀kan gẹ́gẹ́ bá a ṣe kó wọn wá.
Bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Adíá fún ọkọ ìyàwó, bó ṣe ń gbéyàwó bẹ́ẹ̀ ló ń kàgbó ọmọ. Ká tètè taari kókó sóde kó tó di pé a bá wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án. Kókó àkọ́kọ́ tèmi máa fi ṣíde ńlá bá pàdé nínú ìwé ìròyìn Vanguard tó ti fà á tuurutu jásóde o, níbi tí a ti kà á tó sọ pé fún ti ètò ìbọra fún Tinubu ní èyí tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù karùn-ún tí a wà yìí, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, yọ̀tọ̀mílẹ́wà, yọ̀tọ̀mílẹ́wà, a ní yọ̀tọ̀mílẹ́wà, a máa tó máa jẹ̀gbádùn. Tóyìn Abraham ló ṣe léyìí. Tani Tóyìn Abraham? Gbogbo wa la mọ̀, gbajúgbajà òṣèré alágbéléwò ni. Òun ló sọ ọ̀rọ̀ yìí nínú ìwé ìròyìn Vanguard.
Ìwé ìròyìn Vanguard náà lèmi náà máa kọ́kọ́ fà mọ́ra láti mú kókó inú ẹ̀ jáde láàárọ̀ yìí o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe ìgbésẹ̀ láti ṣe ìfilọ́lẹ̀ ibi àgbá epo ti Dangote tó jẹ́ 750,000 lójoojúmọ́ o.
Àkòrí kan náà rèé nínú ìwé ìròyìn Vanguard náà ni mo sì joyè atólúgbòkun agbọ̀nà kankan àlẹ́ ìlọtìkọ̀ lẹ́yìn ọgbà sí pẹ̀lú àkòrí eléyìí náà tó níṣe o pẹ̀lú gbígbọ́ awuyewuye ètò ìdìbò ìyẹn awuyewuye tó wáyé lákòókò ètò ìdìbò sípò aláṣẹ o. Àtíkù àti ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti kàn sí ìgbìmọ̀ ní èyí tó ń gbọ́ awuyewuye náà pé nílé ẹjọ́ ó di dandan gbọ̀n dandan gbọ̀n aráalé túláàsì.
Pé kẹ́ ẹ gba àwọn oníròyìn láàyè láti kó àwọn ohun èlò wọn láti kó wá sí ibi tí ẹ ó ti máa sọ̀rọ̀ gbígbọ́ awuyewuye o, ní èyí tí yóò jẹ́ kí àǹfààní wà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mọ bí ìgbẹ́jọ́ náà bó bá ṣe ń lọ sí o. Gbangba làṣáátá ní ká ẹ ṣe, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n nífẹ̀ẹ́ láti mọ bó ṣe ń lọ o. PDP àti Àtíkù tó jẹ́ ọmọ òye wọn ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard.
Ìwé ìròyìn Vanguard náà lèmi náà sì takú sínú ẹ̀ báyìí. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ó mà ti ṣe ìkìlọ̀ fún àwọn oníjọ̀gbọ̀n tí wọ́n fẹ́ràn láti máa fa wàhálà láti yẹra fún agbègbè Ṣọba ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ́ẹ̀.
Ẹ má parọ́ mọ́ ààrẹ wa, irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe, onírọ̀ ti ìlú irọ́ ọba lẹ́kẹ̀ẹ́ ti ìlú èké ni wọ́n ń ṣe o. Pẹ̀lú àwọn àhesọ ọ̀rọ̀ òṣì kan tó ń sọ káàkiri pé ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC nílẹ̀ Nàìjíríà ń gbèrò láti pakasọ pé kí wọ́n má búra fún Tinubu, irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe o. Tí wọ́n ni wọ́n sọ, wọ́n sọ sápò ara wọn. Àwọn ọ̀dọ́ Arẹwà àwọn náà sọ eléyìí, àfiṣẹ́ náà wọn àṣọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́kùn àríwá àwọn náà sọ eléyìí pé irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe, àfiṣẹ́ náà wọn, àmọ́ nǹkan kan pa ẹ̀. Ẹ gbọ́ dáadáa nínú ìwé ìròyìn Vanguard.
Ìwé ìròyìn The Sun ni mo bọ́ sínú ẹ̀ báyìí. Àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ṣe ìlérí àti àtìlẹ́yìn fún Adeleke. Ìwé ìròyìn The Sun ló mú wá bẹ́ẹ̀.
Àkòrí kan rèé nínú ìwé ìròyìn The Punch tó ń sọ pé àníjáde lẹ́kú lọ́wọ́ o, àníjáde lẹ́jàmbá lọ́wọ́ o.
Àmín o.
Ní ìpínlẹ̀ Ògùn, awakọ̀ kan ó fi ọkọ̀ rẹ̀ ó fi kọlu ìyá kan àti àwọn ọmọ rẹ̀ méjì. Kólúwa máa ṣọ́ wa o, ohun tá à ń jẹ là ń wá kiri, kọ́nà wọn ba kó má ṣe jẹ́ ká pàdé ohun tí yóò jẹ wá o.
Àmín o. Ìwé ìròyìn Punch náà ni mo tún ta kọ́ṣọ́ sínú ẹ̀ báyìí. Adéolú o.
Òjẹ́ mo wà.
Ilé lóní ni, ọkọ̀ lóní ni, gbogbo yín, gbogbo dúkìá yín pátápátá, ẹ gbọ́dọ̀ ṣe àfihàn rẹ̀ tó di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí o.
Mi ò gba pò kan hàn búra fún mi.
Wọ́n tẹ̀ kọ́ ni wọ́n tẹ̀ wá ń bá wí.
Nígbà tó dẹ̀ dárúkọ mi.
Ẹ mo ṣe bóyá ó wà ń bẹ̀ ni. CCB ni wọ́n sọ bẹ́ẹ̀ fún Tinubu àti àwọn tó kù rẹ̀. Ta ni CCB? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí.
Bóyá bó ṣe pé kí n sọ ìtumọ̀ CCB kí n jẹ̀bù ni Code of Conduct Bureau, ẹ̀bùn mi dà.
Ẹ̀bùn ń bọ̀, ń bọ̀.
Àkòrí kan náà lélẹ́yìí, ẹgbẹ́ni ẹlàjà ajé wúlọ́dà mo fẹ́ dákọ̀ fún ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó yọ wá o, níbi tí a ti rí àkòrí lẹ́yìn nínú ìwé ìròyìn The Punch tó sọ pé hílà hílò ó bẹ́ sílẹ̀ nílùú Àbújá o, látàrí bí ọkọ̀ òfurufú kan, ọkọ̀ òfurufú bó ṣe jálulẹ̀ gbàgà, ṣùgbọ́n Ọlọ́run ṣe kò sí ẹ̀mí kankan tó pàdánù nínú ìjàmbá ọkọ̀ òfurufú náà o. Ìwé ìròyìn The Punch ló sì ní ìròyìn yẹn láàárọ̀ òní.
Mo tún tún padà sínú ìwé ìròyìn Vanguard. Ògbóná gbòǹgbò kan nínú ẹgbẹ́ òṣèlú APC, Sakifawa ló ti fọwọ́ sí báyìí wípé Yari gangan ló tọ́ gẹ́gẹ́ bí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè yóò. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde bẹ́ẹ̀.
Ẹgbẹ́ ní ẹ̀làjà, ogun tún wọ̀lú àwọn ọmọ èṣù, àwọn ọmọ olùbísà, àwọn ọmọ kàṣáńgà, àwọn ọmọ àṣàǹsírílẹ̀, àwọn ọmọ àṣàtìsù, àwọn ọmọ òjòbára ti gbọ́ òdà ọ̀bàyéjẹ́ tìlú gángan wọ̀lú ẹni ibi tí pọmọdé léèwẹ̀ yín àwọn darandaran darandaran. Ó mà ṣe o. Ní ìpínlẹ̀ Benue, wọ́n pa ìránṣẹ́ Ọlọ́run kan o àti àwọn èèyàn mẹ́rin mìíràn. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́, ẹ gbọ́ dáadáa básìkò bá tó.
Kọ́lọ́hún ọba kó kúkú máa ṣàánú wa ni.
Àmín àti àmín.
Nítorí ìròyìn eléyìí tó mú yẹn náà, ó fẹ́ farapẹ́ eléyìí náà tó wà lọ́wọ́ mi nínú ìwé ìròyìn Punch yìí o, tó sọ pé àwọn agbébọn wọn ṣekú pa ọlọ́pàá kan, wọ́n tún jí adelé alága ìjọba ìbílẹ̀ kan gbé ní Taraba.
Ọlọ́run kú ṣàánú wa.
Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde. Kọ́lọ́hún ọba kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, ṣàánú wa lórílẹ̀‐èdè yìí.
Àmín o. Àmín o. Àmín o. Àmín o, àmín o, torí àmín mẹ́wàá ò tó. Kọ́lọ́run ṣàánú wa pẹ̀lú gbogbo rúdurùdu tó ń ṣẹlẹ̀ yìí. Àkòrí kan náà lélẹ́yìí gbẹ́gẹ́gbà ti kà á nínú ìwé ìròyìn Nigerian Tribune tó ń sọ pé ilé ẹjọ́ eléyìí kì í ṣọkọ ẹ pé wọn níyà kẹ́ ẹ máa wò ó.
Èmi ni mo wá 50,000 náírà tí mo kórè lọ́wọ́ o nígbà tá a fẹ́ ṣe ètò ìgbéyàwó mọ̀mímọ̀ ẹ́, ṣùgbọ́n kí ni mo fẹ́ yàwó fún? Kí ló gbé mi síyàwó délé tán o? Ńṣe ló yẹ̀yàkuyà bí eégún onídán o. Gbogbo ìgbà ló jẹ́ pé ìní ẹjọ́ ọ̀la ogun ni o. Ilé ẹjọ́ ló ní wàrà ṣẹṣà ẹ pín wa níyà, eléyìí kì í ṣọkọ oníjàmbá ti ìlú jàmbá, eléṣù ti ìlú èṣù, olópùrọ̀ ti ìlú òpùrọ̀ ńlọkọ mi, ẹ pín wa níyà. Ìyàwó kan ló ń sọ eléyìí níwájú ilé ẹjọ́. Ẹ gbọ́ dáadáa pásìkò bá tó.
Àwọn ìwé ìròyìn The Sun lélẹ́yìí o, tó ń sọ pé àwọn àgbáríjọ kan ní Òwèrè wọ́n ti ṣetán, wọ́n ti sọ pé àwọn ti ṣetán báyìí láti fi àtìlẹ́yìn àwọn hàn fún Uzodinma láti lọ fún ipò lẹ́lẹ́kejì. Ìwé ìròyìn The Sun ló mú wá bẹ́ẹ̀.
Ẹ Wálé, ṣé ìfẹ́ dùn àbí ìfẹ́ ò dùn?
Ìfẹ́ dùn.
Ó dùn.
Ó dùn.
Èmi náà rí i pé ìfẹ́ dùn lóòótọ́. Àkòrí eléyìí ló ní ṣe o tó ti ní bí a ti bá pàdé nínú ìwé ìròyìn The Cable tó ń sọ pé nílùú Àbújá, bàbá kan, bàbá arúgbó kẹ̀jẹ́kẹ̀jẹ́ kùjúkùjú kàjákùjú, ẹni ọdún 95 yẹn, 95 years, ó fẹ́ ọmọ ọdún 14 gẹ́gẹ́ bí ìyàwó. Ìyàwó ọ̀ṣàrà ni mo ṣe sọ pé ṣé ìfẹ́ dùn àbí ìfẹ́ Ìfẹ́ dùn lóòótọ́ lọ́wọ́ wọn títí.
Ìfẹ́ dùn, ìfẹ́ dùn. Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó sọ pé àwọn ọlọ́pàá wọ́n kọlu ibùbá àwọn ajínigbé kan, wọ́n sì tú àwọn èèyàn tó jẹ́ 68, 58, sílẹ̀ kúrò ní àkóló àwọn ajínigbé náà. Ìwé ìròyìn Vanguard ló mú wá o.
Ohun tó bá jẹun la fi wéwu èpo ẹ̀pà, ó jẹ pósí ẹ̀ lérí ọwọ́ alábàáwọ̀jà náà pẹ́ bẹ́ẹ̀ kẹ́ ojú arúgbó jojú òkú adé fún àkòrí tó kà tó yẹn wálé o.
Mò ń jẹ́ o.
Eléyìí náà fẹ́ farapẹ́ o. Eléyìí ló ń pariwo pé ẹ̀kíláàpù wọn, ẹ̀kíláàpù wọn, ẹ̀mátẹ̀ ọkọ̀ wọn, ẹ̀mátẹ̀ ọkọ̀ àwọn ọlọ́pàá. Gẹ́gẹ́ bí a ti kà á ní ìpínlẹ̀ Kaduna, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ó tó onísùmọ̀mí kan o, wọ́n dẹ́mi rẹ̀ légbodò, àwọn tó kù wọ́n fara gbọ́ta yánnayànna ní bí wọ́n ṣe sá lọ o. Wọ́n pa onísùmọ̀mí kan bákan náà ni wọ́n sì tún rí ọ̀kadà tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi ni wọ́n tún rí gbà padà. Ìwé ìròyìn The Punch ló taari ìròyìn yẹn sóde. Òun náà ni mo sì fi ń kádìí àwọn kókó nílẹ̀ kó tó di pé a máa wọnú kùnkùndùn ìròyìn ló ní sàn-án lọ́dọ̀ tèmi. Àwọn tó kù lọ́dọ̀ tèmi.
Jẹ́ kí mi náà Kí n fi eléyìí kí n fi káàdì ẹ̀ bó o ṣe fi ìwé ìròyìn Punch káàdì ẹ̀ yẹn, kémi náà kí n fi ìwé ìròyìn Punch káàdì ẹ̀ ńlẹ̀ lápá bí náà o, tó ń sọ wípé èmi ní tèmi, mi ò tún ní díje dupò gómìnà mọ́ o.
Ó yá nà Má ṣe bẹ́ẹ̀ o.
Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì òní náà ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Mo ṣe bí wọ́n lòun ní kàtẹ́ inú tèmi.
Kì í ṣe Èmi ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ gbéra, mo ṣẹ̀ ń fẹ́ bẹ̀rẹ̀.
Inú mi ti ń dùn. Bọ́ ọ̀rẹ́ mi bá di gómìnà mi náà, mo dọ̀rẹ́ gómìnà.
Bẹ́ẹ̀ ló dọ̀rẹ́ gómìnà nìyẹn.
Ọládòkè Adéolú lórúkọ tèmi. Èmi lọmọ bá gúnlẹ̀yẹ̀ bí òyìnbó ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè.
Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Bá a bá lọ, bá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú tó tẹ̀ ń dúró dè yóò wá túyàgbá máa gbọ́ sí etí ìgbọ́yín ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ẹ kú ìkàlẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó palọ̀ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, tẹ̀lé bàtà tó jiná tí wọ́n fa original ṣe, àwọn aago kájọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo àsìkò fi ń gbafẹ́ lò gbà. Mo débẹ̀, ojú ká mi, èmi ni ó rà, èmi ni ó mú yẹn lẹ́sìn gbọ́n pa fashion tẹ́ wọ́n nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ẹ̀ tí rí gbogbo ẹ̀ rà. Wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta, 08165618. Ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ lóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour.
We have to successfully without stress help you process and secure your visa to anywhere in the world. Do you want tourism and tourism visa, student visa to places like Europe, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travel. Years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada, a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for House of Travels and Tour. Thousands.
Ẹ káàbọ̀ padà sí ìròyìn ojú ń tó ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń wò wá náà, kẹ́ máa bá wa pín in kárí ilé, kẹ́ máa bá wa pín in kárí oko, lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa pín dáadáa kó lè kárí ilé dáadáa.
ní ọ̀rọ̀ọ̀rún, ní
Ẹ jẹ́ mú ìwé ìròyìn Vanguard gẹ́gẹ́ bí mo ṣe nawọ́ mu láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ń tó ọ̀hún. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe ìgbésẹ̀ láti ṣe ìfilọ́lẹ̀ ibi àgbá epo ti Dangote tó jẹ́ 750,000 lójoojúmọ́, eléyìí tó jẹ́ 650,000 barrels per day, lóṣù karùn-ún tá a wà nínú rẹ̀ lọ́dún 2023 yìí náà ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Iléeṣẹ́ Dangote ló jẹ́ wípé owó tí wọ́n fi ṣe ibi àgbá epo yìí ló jẹ́ bílíọ̀nù 19 dọ́là, $19 billion, tí wọ́n ó sì máa ṣe ìfilọ́lẹ̀ ibi àgbá epo náà kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, kó tó kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún. Nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún aláṣẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ ìfitónilétí nípa ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé, Bashir Ahmad, ló fi ọ̀rọ̀ ìgbésẹ̀ náà múlẹ̀, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń gbìyànjú láti jẹ́ kí ọ̀rọ̀ epo rọ̀bì kó pọ̀ yamùrá lórílẹ̀-èdè yìí, láti lè dín ọ̀rọ̀ pàṣípààrọ̀ ìdúnàdúrà orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ilẹ̀ òkèèrè kù. Ibi àgbá epo ti Dangote yìí, òun náà ló tóbi jù tó jẹ́ ti aládàáni tí ó tóbi jù lágbàáyé, léyìí tí wọ́n máa ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí, May 22nd, 2023, léyìí tó jẹ́ wípé aláṣẹ Muhammadu Buhari gangan tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni yóò máa ṣe ìfilọ́lẹ̀ ibi àgbá epo ọ̀hún. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí ìwé ìròyìn Vanguard tí wọ́n ṣe pẹ̀lú ọ̀gá àgbà lẹ́ka ètò ṣíṣe àjọ fún olómìnira àwọn tó ń ta epo bẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Independent Petroleum Marketers Association of Nigeria, IPMAN, ìyẹn Mike Osatuyi náà ló ti jẹ́ kó di mímọ̀ yìí pé àwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀ nípa eléyìí ni o, àwọn ọmọ ẹgbẹ́ àwọn náà àwọn sì ti ṣetán láti máa bá iléeṣẹ́ Dangote náà dòwò pọ̀ láti ra epo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ẹ̀rí ń bẹ̀ tó ń sọ pé ìjọba àpapọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti ṣe ìgbésẹ̀ láti ṣe ìfilọ́lẹ̀ ibi àgbá epo eléyìí tó jẹ́ ti Dangote tó jẹ́ 750,000 lójoojúmọ́.
Àtẹnimẹ́ni kò tó àtànàmọ́nà. Ẹ máa rọ́jú, ìgbà rere ó ti fẹ́ẹ̀ dé tán. Ajá fún ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti kà á níbi tí a ti kà á pé ẹni tó jẹ́ òṣèré alágbéléwò nì tó jẹ́ gbajúgbajà tí gbogbo ayé mọ̀, ìyẹn Tóyìn Abraham, ó ti fi ìgbàgbọ́ rẹ̀ hàn wípé láìpẹ́ lájìnà orílẹ̀-èdè Nàìjíríà yóò tó ní ìrírí sí dáadáa o, pẹ̀lú ìgbà ọ̀tun ní èyí tí ó rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ tí kò ní pẹ́ kan gbogbo àwọn èèyàn lára nílẹ̀ Nàìjíríà. Tóyìn Abraham ní èyí tó fi ọ̀rọ̀ yìí sójú òpó ìkànnì abẹ́yẹfò rẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá, ó ní orílẹ̀-èdè Nàìjíríà máa ní ìrírí tó dára o, ní èyí tí kò tí ì fi bẹ́ẹ̀ sírú ẹ̀ rí látìgbà tí a ti ń babọ̀ nílẹ̀ Nàìjíríà o. Ó ní láìpẹ́ láìjìnà Ara máa tó tuntun lórí tẹlẹ́mù, ọkùnrin máa wà ní yòtọ̀ mi, obìnrin máa wà ní yòtọ̀ mi. Tóyìn ní èyí tó ti ṣàtìlẹ́yìn fún ààrẹ tí a dìbò yàn nílẹ̀ Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, lákòókò tí Tinubu tó ń polongo ètò ìbò wípé kí àwọn aráàlú kí wọ́n dìbò fún òun. Tóyìn yìí ó ti wá rọ àwọn èèyàn láti máa gbàdúrà fún Tinubu pé kí Ọlọ́run kó bá a ṣe ètò ìṣèjọba ní ètò dára o, pàápàá ní bó ṣe kù ọjọ́ bíi mélòó kan ní tí wọ́n yóò fi Tinubu sórí àpèrè gẹ́gẹ́ bí ààrẹ ní èyí tí yóò máa léwájú nínú ètò ìṣàkóso. Ó ní nítorí náà kí gbogbo àwọn èèyàn kí wọ́n ṣàtìlẹ́yìn fún Tinubu nípa gbígbàdúrà fún, kí wọ́n sì ti ètò ìṣèjọba rẹ̀ lẹ́yìn ní èyí tí yóò jẹ́ kí ó rọrùn fún un láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ká fi ìfẹ́ hàn sí Tinubu nítorí pé ìran rere àti àlá rere ní Tinubu ló ní fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn yìí ó jù bẹ́ẹ̀ lọ, ìwé ìròyìn Vanguard ló sì ṣe àtọ́nà wa láàárọ̀ òní.
Ìwé ìròyìn Vanguard yẹn náà lèmi náà ni mo wà nínú ẹ̀ báyìí, léyìí tó sọ pé alága gbogbo àwọn onílé ilé ìtamọ̀ sí láńlọ́ọ̀dù àti olùgbé ní agbègbè Ṣọba ní ìpínlẹ̀ Èkó, tó tún jẹ́ ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá, ìyẹn Ibà Gani Adams, ló ti ṣe ìlérí wípé kò ní sí àyè fún ìwà jàǹdùkú lórí ọ̀rọ̀ ètò òṣèlú láti máa da àlàáfíà agbègbè náà láàmú. Ẹni tó ṣojú Ibà Gani Adams níbi ètò ìpàdé kan eléyìí tí àwọn ará agbègbè Ṣọba náà tí wọ́n gbé kalẹ̀, ìyẹn igbákejì ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá náà, amòfin Akíndúró Phillips, ló ṣe àlàyé bẹ́ẹ̀, tó sì ń sọ pé àlàáfíà àti ìgbọ́ra-ẹni-yé gbọ́dọ̀ wà lágbègbè Ṣọba ní ìpínlẹ̀ Èkó àti ní ilẹ̀ Yorùbá lápapọ̀. Gẹ́gẹ́ bí amòfin Akíndúró Phillips bó ṣe sọ, tó fi ọ̀rọ̀ náà léde lánàá ọjọ́ àìkú Sunday, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ti yanjú gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú wàhálà òṣèlú tàbí ti agbègbè náà léyìí tó fẹ́ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa kọjú ìjà sí ara wọn, yálà lórí ọ̀rọ̀ ètò òṣèlú tàbí ìwà ìfẹ́ ara ẹni. Àwọn ò ní fi àyè gba ẹnikẹ́ni láti dabarú àlàáfíà níbikíbi, pàápàá ní ilẹ̀ Yorùbá tí àlàáfíà tó sì gbọ́dọ̀ jọba káàkiri nílẹ̀ Yorùbá pẹ̀lú o. Fún ìdí èyí, gbogbo àwọn tó fẹ́ yan ìwà jàǹdùkú láàyò tàbí tí wọ́n fẹ́ yan ìwà jàgídíjàgan tí wọ́n fẹ́ yàn láàyò, kí gbogbo wọn pátápátá kí wọ́n tètè máa gbọ́ báyìí, kí wọ́n lọ ti ọwọ́ ọmọ wọn bọ́ aṣọ o, kó má bàa jẹ́ wípé níṣe ni wọ́n máa padà jẹ iyán wọn níṣu tàbí kí wọ́n kan ara wọn lábùkù, bẹ́ẹ̀ kí wọ́n fi imú ara wọn kí wọ́n fi dán irin. Ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ yẹn bẹ́ẹ̀ tó sọ pé Ìbà Gani Adams ó ṣe ìkìlọ̀ fún àwọn oníjọ̀gbọ̀n tàbí àwọn onípàǹlẹ̀ eléyìí tó fẹ́ràn wàhálà pé kí wọ́n yẹra fún agbègbè Ṣọba.
Mo ṣì wà nínú ìwé ìròyìn Vanguard náà níbi tí a ti rí eléyìí náà kà gẹ́gẹ́ bí ìròyìn níbẹ̀ ní ètò níṣe pẹ̀lú ti gbígbọ́ awuyewuye ní ètò jẹyọ lákòókò ètò ìdìbò sípò aláṣẹ o, níbi a ti kà níbẹ̀ pé níbi ètò gbígbọ́ awuyewuye ní ètò jẹyọ lákòókò ètò ìdìbò sípò aláṣẹ yóò ṣe bẹ̀rẹ̀ ní òní yìí gangan tí ṣe ọjọ́ Ajé, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn PDP, tó fi mọ́ ọmọ oyè sípò aláṣẹ rẹ̀, ìyẹn Alhaji Atiku Abubakar, àwọn méjèèjì àti ẹgbẹ́ òṣèlú àti ọmọ oyè wọn, wọ́n ti kọ̀wé sí ìgbìmọ̀ náà o pé lórí wàrà ṣeṣà kó jẹ́ ètò ní èyí tí yóò jẹ́ gbagbala ṣáátá o, níbi wọn yóò ṣe bẹ̀rẹ̀ gbígbọ́ ẹjọ́ náà lónìí. Ó ní ẹjọ́ náà ni wọ́n gbọ́dọ̀ fún àwọn oníròyìn láàyè láti lè jẹ́ kí wọ́n wà níbẹ̀ láti lè máa gbé bí nǹkan ṣe ń lọ sórí afẹ́fẹ́ òní èyí tí yóò jẹ́ àǹfààní ńlá fún àwọn aráàlú láti mọ bí nǹkan náà ṣe ń lọ o ní gbọ̀ngàn ìgbẹ́jọ́ náà. Gẹ́gẹ́ bí a ti kà á, Àtíkù Abubakar yìí ló jẹ́ ẹni tó ṣe ipò kejì lẹ́yìn tí wọ́n ti kéde aláṣẹ tí a dìbò yàn, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Àtíkù ní eléyìí tí ó ń bá àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà fa sùúrùtù tó fi mọ́ ẹni tí wọ́n dìbò yàn náà wípé òun lòun yege nínú ètò ìdìbò ọ̀hún. Ṣùgbọ́n ní báyìí ó ní ó ti kọ̀wé sí ilé ìgbìmọ̀ náà o wípé wọ́n gbọ́dọ̀ jọ̀wọ́ àwọn oníròyìn Láti lè jẹ́ kí wọ́n wà nínú gbọ̀ngàn ìgbẹ́jọ́ náà, tó fi mọ́ gbogbo àwọn irinṣẹ́ ní èyí tí wọ́n yóò lò. Ọ̀rọ̀ eléyìí ni ẹni tó jẹ́ ọ̀rọ̀ eléyìí ni ẹni tó jẹ́.
Ìròyìn ojú ń tó náà ló ṣì ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámóyè TV and Radio tí ẹ ti ń náfààní láti máa wò wá gbọ́ wa kedere yìí. Ìwé ìròyìn The Sun náà ni mo nawọ́ mú báyìí, léyìí tó ń sọ pé àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ṣe ìmúdánilójú báyìí wípé àwọn yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà, ìyẹn Adémọ́lá Adélékè, láti lè jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun náà kó túbọ̀ ní ìgbéga ọ̀tun fún ìmúdàgbàsókè ìṣèjọba gómìnà Adémọ́lá Adélékè ní ìpínlẹ̀ náà. Ìlérí àtìlẹ́yìn yìí ló wáyé lẹ́yìn àṣeyọrí ṣíṣe ìpàdé ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tí wọ́n ṣe lọ́jọ́rùú Wednesday tó kọjá, tó wáyé ní pápá ìṣeré ti Òṣogbo tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún, níbi tí àwọn 39, 39 tí wọ́n ti yàn wọ́n sípò ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú PDP náà láìsí alátakò kankan, eléyìí tí ẹni tí wọ́n yàn sípò alága náà tí òun jẹ́ Honourable Sunday Bisi. Yakubu Kasali òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí igbákejì alága ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, nígbà tí Ọmọọba Bọ́lá Àjàó tí òun jẹ́ akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Yíyàn tí wọ́n yan àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun yìí ló ní ṣe pẹ̀lú àtiwá ìyanjú sí ọ̀rọ̀ awuyewuye eléyìí tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọmọọba Bọ́lá Àjàó ló bá àwọn oníròyìn sọ̀rọ̀, ìyẹn ìwé ìròyìn The Sun, tó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò fi àtìlẹ́yìn àwọn hàn fún gómìnà Adémọ́lá Adélékè kí ìjọba àwarawa rẹ̀ kó lè túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí i ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọn yóò jẹ ìgbádùn ìjọba àwarawa lápapọ̀. Ṣíṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà náà yóò ṣe ìrànwọ́ tó pọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP àti gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ Àjàó náà ló ti dúpẹ́ lọ́wọ́ gómìnà Adémọ́lá Adélékè, tó sì sọ pé ṣíṣètò adarí rere fún ẹgbẹ́ òṣèlú PDP àti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ náà ló jẹ́ kí àwọn tó máa kí wípé ó ṣeun, wípé kí àwọn kí wọ́n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀ fún eléyìí tó ṣe yìí. Nínú ọ̀rọ̀ Àjàó náà ló ti kí gbogbo àwọn ìgbìmọ̀ agbaṣẹ́ṣe ẹgbẹ́ òṣèlú PDP náà àti gbogbo àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP wípé wọ́n kú iṣẹ́ takuntakun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yóò wà nínú ìwé ìròyìn The Sun tó jáde láàárọ̀ yìí, tó sọ pé àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun fún ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n ṣe ìlérí àtìlẹ́yìn fún gómìnà Adémọ́lá Adélékè.
Mo ti tún nawọ́ mú ìwé ìròyìn Vanguard, níbi tí a ti rí ìròyìn eléyìí náà kà níbẹ̀ pé ẹgbẹ́ kan lẹ́kùn àríwá ní èyí tí wọ́n pe orúkọ ara wọn ní Concerned Northern Forum ni wọ́n ti sọ̀rọ̀ ní ànóde yìí, níbi tí wọ́n ti jẹ́ kó di mọ́ pé kò sí òtítọ́ ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ kan ò ní ètò ń lọ káàkiri pé ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà yẹn, ààrẹ wọn yẹn Joe Ajaero, ó ti ń gbèrò láti dènà ètò ìbúra fún aláṣẹ ní ètí adìbòyàn nílẹ̀ Nàìjíríà yẹn Bọ́lá Ahmed Tinubu, wípé wọn kò ní búra fún Tinubu, pé gbogbo ọ̀nà ni àwọn máa gbà láti rí i pé ètò náà pakasọ. Wọn ní onírọ́ ti ìlú irọ́, eléke ti ìlú èké ni ọ̀rọ̀ náà o, àti pé kò sí eléyìí tó kan àwọn níbẹ̀ rárá. Ó ní ọ̀rọ̀ èké ni wọ́n sọ ò nípa bí wọ́n ṣe ń sọ wípé ààrẹ àwọn ó ti ń gbèrò láti pakasọ ètò náà, àti pé Ajaero Kì í ṣe ẹni tó jẹ́ ọ̀tá ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà o, bí kò ṣe ẹni tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tọkàntọkàn. Ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n fẹ́ lo ọ̀rọ̀ náà láti dá wàhálà sílẹ̀ ni o. Ó ní ń ṣe ni kí àwọn èèyàn kí wọ́n kẹ̀yìn sí ọ̀rọ̀ náà. Ó ní àwọn ọ̀dọ́ Arẹwà ló ń gbé ìròyìn èké náà káàkiri o. Ó ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò, ó ní kí wọ́n fi òwú elépo kí wọ́n fi há etí wọn sí ọ̀rọ̀ yìí, nítorí pé kò sí eléyìí tó kan Àjẹrò láti dá barú nǹkan nílẹ̀ Nàìjíríà o. Bákan náà ló kàn sí àwọn iléeṣẹ́ agbófinró wípé kí wọ́n wà lójúfò. Ó ní gbogbo àwọn èèyàn tí wọ́n bá ti rí pé wọ́n fẹ́ máa dá wàhálà sílẹ̀, wọ́n ní ńṣe ni kí wọ́n máa ṣàwọn sínú akóló wọn o, nítorí pé ẹni tó jẹ́ ààrẹ àwọn nílẹ̀ Nàìjíríà nínú ẹgbẹ́ òṣìṣẹ́, ìyẹn Joe Ajaero, kì í ṣe ọ̀tá ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà, bí kò ṣe ẹni tó nífẹ̀ẹ́ sí ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà, ní èyí tí gbogbo àwọn èèyàn sì mọ̀ wípé ẹni tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ òní.
Ìwé ìròyìn Punch ni mo náwó mú yìí tó ń sọ pé ṣíṣe àfihàn àwọn dúkìá gbogbo ló ń lọ lọ́wọ́ báyìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ tó bá ti ṣe àfihàn àwọn dúkìá tó ní, kò sí ìbúra fún ẹ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí nìyẹn o. Àjọ tó rí sí ọ̀rọ̀ ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lẹ́nu iṣẹ́ láti bójú wo àwọn dúkìá àwọn tó wà nípò lórílẹ̀‐èdè Nàìjíríà láti dẹ́kun ìwà àjẹbánu, eléyìí tá a mọ̀ sí Code of Conduct Bureau náà ló sọ eléyìí bẹ́ẹ̀, tó sì ṣe lálàyé wípé àwọn kan ń fi yíyọ kúrò nípò wọn wéwu látàrí bí wọn ò ṣe ṣetán láti ṣe àfihàn gbogbo àwọn dúkìá wọn. Àwọn olóṣèlú 40 ló gba fọ́ọ̀mù ìṣe àfihàn dúkìá náà ní ìpínlẹ̀ Ògùn bí níbi ó ṣe kù àwọn ọjọ́ díẹ̀ kí ṣíṣèbúra fún ààrẹ tuntun eléyìí tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò lórílẹ̀‐èdè Nàìjíríà kò wáyé, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ eléyìí tí òun jẹ́ aṣòfin àgbà Kashim Shettima, àti àwọn gómìnà 28 tí wọn yóò máa ṣe ìbúra fún àwọn náà pẹ̀lú. Gbogbo àwọn èèyàn wọ̀nyí ni wọ́n gbọ́dọ̀ ṣe àfihàn gbogbo dúkìá eléyìí tí wọ́n ní pátápátá kí ó tó di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ìyẹn May 29, 2023. Àwọn olóṣèlú tó kù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò nínú ètò ìdìbò àpapọ̀ ilé wa tó wáyé kọjá náà, àwọn náà gbọ́dọ̀ ṣe àfihàn àwọn dúkìá wọn gbogbo kó tó di ọjọ́ 5 nínú oṣù kẹfà eléyìí tó ń bọ̀ nínú ọdún tá a wà yìí tí wọ́n ó máa ṣe ìbúra fún àwọn náà. Agbẹnusọ fún àjọ CCB náà, arábìnrin Veronica Kato, ló sọ eléyìí fún ìwé ìròyìn Punch ní Àbújá, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé ṣíṣe àfihàn àwọn dúkìá wọ̀nyí ó wà lára àwọn ètò bíbúra fún àwọn olóṣèlú náà gẹ́gẹ́ bí ó ṣe wà lábẹ́ òfin. Arábìnrin Veronica tẹ̀síwájú wípé àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní gba ìwé eléyìí tí wọ́n fi ṣe àkọọ́lẹ̀ gbogbo dúkìá wọn náà, eléyìí tá a mọ̀ sí fọ́ọ̀mù eléyìí tó yẹ kí wọ́n gbà láti àwọn iléeṣẹ́ àjọ CCB káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì gbọ́dọ̀ dá gbogbo àwọn fọ́ọ̀mù ọ̀hún padà kó tó di ọjọ́ ìbúra fún gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tí wọ́n fẹ́ kúrò nípò bẹ́ẹ̀, bẹ̀rẹ̀ látòrí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà títí dé ipò tó kéré jù nípò òṣèlú tí wọ́n wà ní ìṣèjọba, àwọn náà wọ́n gbọ́dọ̀ gba fọ́ọ̀mù yìí, tí àwọn náà yóò sì ṣe àfihàn gbogbo àwọn dúkìá wọn pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ní léyìí tí ó wà gẹ́gẹ́ bí ìwé àbádòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999 bó ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀, wípé àwọn náà àwọn nǹkan báyìí ni àwọn náà ni wọ́n ní kó tó di wípé wọ́n kúrò nípò. Ẹ̀kúnrẹ́rẹ́, ẹ mú ìwé ìròyìn Punch, ẹ ó rí ń bẹ̀ o, tó ń sọ pé ẹ gbọ́dọ̀ ṣe àfihàn gbogbo dúkìá yín kó tó di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí. CCB ni wọ́n sọ bẹ́ẹ̀ fún Tinubu àti àwọn tó kù rẹ̀ bẹ́ẹ̀.
Wálé o.
Mò ń jẹ́.
Alákòóbá ni ìṣáná kó tó dáná sun àbẹ́là. Àkóbá ńlá ni omi gbígbóná ṣe fún èlùbọ́ kó tó sọ èlùbọ́ di àmàlà. Ohun à ń wá kiri, ohun afẹ́jẹ là ń wá kiri. Olùṣàánú ká má pàdé alákòóbá.
Àmín o.
Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé awakọ̀ bẹ́ẹ̀sì kan ní èyí tí ẹnikẹ́ni kò tí ì lè sọ pàtó pé lágbájá báyìí ni Ló ti ṣe ìyá kan ní ṣùtá nínú ìjàmbá ńlá kan pẹ̀lú àwọn ọmọ méjì tó jẹ́ àwọn ọmọ ìyá yìí. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní àárọ̀ àná ní àdúgbò kan tí wọ́n ń pè ní àdúgbò Olóròró Àyégbàmí, lójú ọ̀nà Ṣàgámù sílùú Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí. Gẹ́gẹ́ bí a ti kà á, ìṣẹ̀lẹ̀ náà ló mú kí ọwọ́ ọmọ náà kó kọ́yán gáyángá o, níbi àwọn tó kù náà níbi wọ́n ṣe farapa yánnayànna. Bákan náà ló ń tàn káàkiri ojú òpó ìkànnì abẹ́yẹfò pé àwọn ọlọ́pàá ló lé awakọ̀ náà kó tó di pé ó lọ́ọ́ fi ọkọ̀ rẹ̀ kọlu àwọn èèyàn náà o, níbi wọ́n ṣe wà lórí ọ̀kadà nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ló wáyé. Ṣùgbọ́n nígbà tí ẹni tí ó máa gbé ọ̀rọ̀ yìí sórí Twitter, ó sọ̀rọ̀ ní èyí tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní The Legacy MFR, ó ní àwọn èèyàn náà wọ́n kú, ṣùgbọ́n alukoro ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, nígbà tí Oyèyẹmí máa sọ̀rọ̀, ó ní irọ́ pátápátá gbà ní ọ̀rọ̀ náà. Ó ní àti wípé ọlọ́kadà yìí gangan ló lọ́ọ́ fi ọ̀kadà rẹ̀ kọlu ọkọ̀ ọlọ́pàá ní èyí tí wọ́n wà gúnlẹ̀ síbì kan, ní èyí tí ó sì ní ìgbàgbọ́ wípé ó ṣeé ṣe kí àwọn ọlọ́pàá kí wọ́n máa lé òun láti mú o. Ó ní eléyìí ló fà á tí ọlọ́kadà tó gbé àwọn èèyàn náà ló bẹ̀rẹ̀ sí í sá eré kó tó di pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé o. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ wípé kódà àwọn ọlọ́pàá gangan ni wọ́n gbé àwọn ènìyàn náà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú o. Bákan náà ló jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú bí ẹni yìí ṣe sọ wípé àwọn ènìyàn yìí kú, ó ní irọ́ pátápátá gbáà ní ọ̀rọ̀ náà, wípé kò sí ẹnikẹ́ni tó pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà, àti pé ọlọ́pàá, àwọn òṣìṣẹ́ ọlọ́pàá yìí fúnra wọn ni wọ́n gbé àwọn ènìyàn náà lọ sí ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti ilé ẹ̀kọ́ ifáfitì Ọlábísí Ọ̀nàbànjọ o, níbi tí wọ́n sì ti ń gba ìtọ́jú. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ òní.
Wọ́n ní òkúta ìyẹn ò ṣe jẹ bí ìrẹsì.
Wọ́n wí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ sì rèé, epo bẹtiróòlù kò ṣeé gbọ́mu bí omi. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn-ún, bá a bá lọ, bá a bá padà wálé, bá a bá padà dé, a wá tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú ntún. Ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa, ká lọ kóná mọ́ ohun tá à ń tà. Ẹ kú ìkàlẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí Àná. House of Ziana, the name I when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana, Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà fawọ̀ original ṣe, àwọn aago kájọ tó ń ka designer sunglasses and perfumes, àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbà. Mi ń ṣe kámi-kàmi kámi. Èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsẹ̀ gbòógè gbọ́npa fashion tẹ wá nílò jàlábíà ìjà lóríṣiríṣi. House of Ziana lẹ́ọ̀tì rí of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth to successfully without stress, help you process and secure your visa to anywhere in the. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us. Number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay to Tausaf Travels and Tour. I've been disappointed.
Padà sí ìròyìn ojú tó ní ìkànnì Àlùyàmóye TV and Radio. Ẹ má gbàgbé, lójú òpó Facebook, YouTube, Instagram, Twitter, TikTok, ẹ máa bá wa pàdé ńbẹ̀ Kẹ máa wá bá wa pín dáadáa.
Ẹ pín lógún lógún, ẹ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ pín ọ̀rọ̀, ẹ pín ní gbangba.
Ẹ pín bó bá ṣe pọ̀ sí. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń pín yìí, à ń ṣe àkọsílẹ̀ rẹ̀ léyìí tó jẹ́ pé ẹ̀bùn wà lẹ̀ fún bẹ́ẹ̀ bá ṣe pín dáadáa sí o. Ẹ máa bá wa pín kárí ilé, kárí oko. Mo ń tẹ̀síwájú pẹ̀lú ìwé ìròyìn Vanguard léyìí tó sọ pé Alhaji Shayau Sakifa, tó jẹ́ ògbónágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní Zamfara, ló ti fọwọ́ sí aṣòfin àgbà Abdulaziz Yari fún ipò olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí ò jẹ́ ẹlẹ́kẹwàá irú rẹ̀. Sakifawa ló sọ eléyìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ eléyìí tó ṣe pẹ̀lú àwọn oníròyìn ní Gusau lánàá ọjọ́ Àìkú Sunday. Gẹ́gẹ́ bí Sakifawa bó ṣe sọ, ó ní òun rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC náà wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n jẹ́ kí ipò olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà náà kó lọ sí àríwá ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè yìí, nítorí apá àríwá ìwọ̀ oòrùn náà ó kó ipa ribiribi lákòókò ètò ìdìbò yan ààrẹ tuntun sí orílẹ̀‐èdè Nàìjíríà náà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Òun ní ìgbàgbọ́ púpọ̀ wípé aṣòfin àgbà Abdulaziz Yari ó kún ojú òṣùwọ̀n láti di ipò olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà náà mú dáadáa gẹ́gẹ́ bí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà. Sakifawa ó wá sọ pé tá a bá bójú wo ọ̀rọ̀ náà dáadáa, tá a wo Yari, ó ti fi ìgbà kan rí jẹ́ alága àgbáríjọ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí pẹ̀lú àkọsílẹ̀ rere eléyìí tí Yari ní àti ìrírí ẹ̀ nínú ètò òṣèlú àti ìṣèjọba. Dájúdájú, ó tọ́ lẹ́ni tó yẹ kó wà ní ipò ọ̀hún o, nítorí èèyàn kan tó máa ń ṣe ìgbélárugẹ ìṣọ̀kan òun gan-an ni Abdulaziz Yari ní gbogbo àkókò eléyìí tó fi wà nípò alága àgbáríjọ àwọn gómìnà náà, tó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ fún àwọn gómìnà ìpínlẹ̀ gbogbo. Sáà 2 eléyìí tí Abdulaziz Yari tó lò nípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Zamfara, tó sì ṣe dáadáa ní gbogbo ọ̀nà, àwọn nǹkan amáyédẹrùn, ètò ẹ̀kọ́, ètò ọ̀gbìn, ètò ààbò, ìmúdàgbàsókè àwọn èèyàn àti ti ìpínlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Léyìí tí Sakifawa tó ṣe àpèjúwe aṣòfin àgbà Abdulaziz Yari lónírúurú ọ̀nà gẹ́gẹ́ bí ẹni tó tọ́ tó sì kúnjú òṣùwọ̀n láti wà nípò olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí ẹ̀kúnrẹ́rẹ́ tó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ògbóná gbòǹgbò kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Sakifawa, ló ti fọwọ́ sí Yari fún ipò ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí.
Jogun omi, jogun ó sinmi, wọn náà ò ní jogun omi, wọn náà ò ní jogun ó sinmi. Tó ó kù yín, ó kù Ọlọ́run. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà pé àwọn ọmọ èṣù, àwọn ọmọ olùbísà, àwọn ọmọ kàṣáńgà, àwọn ọmọ òjòbàdà ti gbé òdá ọ̀bà ìjẹ́ tìlú gángan wọ̀lú, àwọn ẹni ibi tí kò mọ́rin léèwẹ̀, ìyẹn àwọn onísùmọ̀mí darandaran darandaran kan ni wọ́n ti tún pa àwọn èèyàn mẹ́fà kan láwọn ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Benue o. Àwọn ìkọlù ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n ṣe sí ìlú Hemiyan Ortom níjọba ìbílẹ̀ Gúmá àti Òṣìgbùdù níjọba ìbílẹ̀ Àgàtú. Lára àwọn èèyàn mẹ́fà tí wọ́n pa yìí láti rí ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ onípò katikísì nílé ìjọsìn tó wà ní Ùdèyí. Ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n pa yìí ni wọ́n porúkọ rẹ̀ ní Daniel Moji. Lẹ́yìn eléyìí, wọ́n tún pa èèyàn kan nílùú kan tí wọ́n ń pè ní Àgàtú. Lòún ṣàlàyé pé ńṣe làwọn eléṣù ènìyàn yìí, ńṣe ni wọ́n ṣàyàwó ìránṣẹ́ Ọlọ́run yìí, wọ́n ṣá ní ìṣàkúṣà pẹ̀lú àdá lẹ́yìn tí wọ́n pa ọkọ rẹ̀ tán. Ṣùgbọ́n ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé àwọn èèyàn ẹlẹ́yinjú àánú wọ́n dóòlà ẹ̀mí obìnrin yìí níbi wọ́n ṣe gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú níbẹ̀ o. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn lórí ètò ààbò níjọba ìbílẹ̀ Gúmá, ìyẹn Christopher Waku, ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà lórúkọ alága ìbílẹ̀ náà, ìyẹn Mark Abba. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo Àwọn ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ṣísẹ̀ntẹ̀lé níbi àwọn eléṣù ènìyàn yìí níbi wọ́n ṣe ṣiṣẹ́ láabi wọn káàkiri o, tó sì jẹ́ pé gbogbo àwọn èèyàn tí wọ́n pa nínú ìṣẹ̀lẹ̀ náà tó jẹ́ oníṣísẹ̀ntẹ̀lé ní gbogbo wọn ni wọ́n jẹ́ mẹ́fà o. Bákan náà, alága níjọba ìbílẹ̀ Àgàtú, ìyẹn Joseph Ngbèdì, òun náà jẹ́ kó di mọ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ló wáyé o, àti pé gbogbo ìgbà ni àwọn eléṣù ènìyàn yìí ni wọ́n ń kọlu àwọn níbẹ̀ o. Ó ní inú fu àyàfu ni àwọn ń gbé o, nítorí pé inú àwọn èèyàn ò dùn àti pé ìbẹ̀rù bojo ni àwọn máa ń wà ní gbogbo ìgbà. Bákan náà ló kàn sí àwọn ìjọba tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n jọ̀wọ́ nínú àánú wọn o, kí wọ́n dìde fún ìgbàlẹ̀mí àwọn. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, gbọ̀nàgbọ̀nà ni bí ọ̀nà tẹ́nìkan ò lè rìn tán. Kólúwa kó ṣàánú wa nílẹ̀ Nàìjíríà. Ìwé ìròyìn Daily Trust, ìwé ìròyìn Daily Post ló sì ní púpọ̀ ìròyìn láàárọ̀ òní.
Ṣebí kí Ọlọ́run Ọba Elédùmarè kó kúkú ṣàánú wa, Wa dá sí ọ̀rọ̀ ìṣekúpani lọ́tún, ìjínigbé lọ́sì.
Àmín o. Àmín àti àmín o.
Ọlọ́run Ọba kó ṣàánú wa ni o. Eléyìí ló mú mi wọ inú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí tó sọ pé àwọn agbébọn kan eléyìí tí kò sẹ́ni tó lè ṣe àpèjúwe wọn lánàá ọjọ́ Àìkú Sunday ni wọ́n lọ kọlu adelé alága ìjọba ìbílẹ̀ Takum ní agbègbè ìpínlẹ̀ Taraba, eléyìí tó orúkọ adelé alága ìjọba ìbílẹ̀ náà tí òun jẹ́ Ọ̀gbẹ́ni Bóyì Manja. Àwọn agbébọn yìí wọ́n ṣe kú pa ọlọ́pàá eléyìí tó ń tẹ̀lé Bóyì yìí kó tó di wípé wọ́n jí Bóyì gbé sá lọ sí ibi tí ẹnikẹ́ni kò lè ṣe àpèjúwe rẹ̀ di báyìí o. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ojú ọ̀nà Takum sí Shanji ní ìjọba ìbílẹ̀ Takum náà. Alukoro àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Taraba, SP Abdullahi Usman, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ fún àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Punch, tó sì ń jẹ́ kó di mímọ̀ yìí pé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní àná ọjọ́ Àìkú Sunday tó jẹ́ ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2023, léyìí tó jẹ́ pé àwọn oníṣẹ́ láabi yìí níṣe ni wọ́n dènà de ni wọ́n dánà dá ẹni tó jẹ́ adelé alága ìjọba ìbílẹ̀ náà tí wọ́n dánà dá lọ́nà wípé kó dúró, kó sọ̀kalẹ̀ bọ́lẹ̀ nínú ọkọ̀ rẹ̀, léyìí tó jẹ́ pé lójú ẹsẹ̀ ni wọ́n ṣíná bolẹ̀, iná ìbọn bolẹ̀ fún ẹni tó jẹ́ ọlọ́pàá eléyìí tó ń tẹ̀lé adelé alága náà wípé ó ṣeéṣe kó fẹ́ dí àwọn lọ́wọ́, léyìí tí wọ́n sì ṣe ikú pa ọlọ́pàá ọ̀hún kó tó wá di wípé wọ́n jí adelé alága ìjọba ìbílẹ̀ Takum ọ̀hún, Bóyè Manja, tí wọ́n sì jí gbé sá lọ síbi tí kò sí ẹni tó lè ṣe àpèjúwe rẹ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá yìí, Abdullahi Usman, ó jẹ́ kó di mímọ̀ yìí pé ní báyìí àwọn ti ń ṣiṣẹ́ ìwádìí, àwọn sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí náà ní lọ́gán láti lè ṣe àwárí àwọn oníṣẹ́ láabi, àwọn agbébọn eléyìí tí wọ́n jí adelé alága náà jí gbé sá lọ, kí àwọn sì gba Bóyì Manja tó jẹ́ adelé alága ìjọba ìbílẹ̀ Takum padà láyọ̀ àti àlàáfíà. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó ń sọ pé àwọn agbébọn kan wọ́n ṣekú pa ọlọ́pàá kan, wọ́n tún jí adelé alága ìjọba ìbílẹ̀ Takum gbé ní ìpínlẹ̀ Taraba.
Ọwọ́lé o.
Ń jẹ́.
Ẹ pé ajé ewu lọ jáde, mo fẹ́ dákọ fún olúkú ewu orúkọ olórúkọ adé fún ìròyìn yìí níbi tí a ti kà pé ọkọ̀ òfurufú kan ní tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Max Air ní èyí tó kó àwọn èèyàn tí wọ́n jẹ́ arìnrìn-àjò láti ìpínlẹ̀ Adamawa ló ti jálulẹ̀ ní àná ní pápákọ̀ òfurufú àgbáyé nì yẹn ti Nnamdi Azikiwe ní èyí tó wà nílùú Àbújá o. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú ké jìnnìjìnnì bo gbogbo àwọn ènìyàn pẹ̀lú hílàhílò. Ìròyìn ṣàlàyé pé ńṣe ni táyà ọkọ̀ òfurufú náà ló dédé gbaná ní kété tó gbéra níbi ó ṣe ń bọ̀ o. Lójú ẹsẹ̀ ni àwọn ikọ̀ ní èyí tó ń rí sí ìṣẹ̀lẹ̀ òun dídènà ìjàmbá ọkọ̀ òfurufú tó fi mọ́ àwọn òṣìṣẹ́ panápaná ni wọ́n dìde jígìrì sí ìṣẹ̀lẹ̀ náà ní pápákọ̀ òfurufú náà o. Ńṣe ni wọ́n dìde o kó má bàa di pé yóò ràn kọjá ohun tí apá ò ní lè ká. Ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó nílẹ̀ Nàìjíríà ní tí wọ́n porúkọ rẹ̀ ní oníṣègùn òyìnbó Mike Ogirima léyìí tó ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Ó ní ní kété tí ọkọ̀ náà tó gbéra láti pápákọ̀ òfurufú tó wà ní Yola, ó ní láti ìgbà náà ní táyà ọkọ̀ náà ló ti fọ́ o. Ó ní ó jẹ́ ọ̀ranyàn.
Láti jẹ́ kí ọkọ̀ náà kó balẹ̀ ní kíákíá, àti pé àwọn òṣìṣẹ́ tó ń dẹ́rọ̀ ìjàmbá tí ó fi mú àwọn òṣìṣẹ́ panápaná, ó ní gbogbo wọn ni wọ́n dìde jígìrì sí ìṣẹ̀lẹ̀ náà o. Ó ní bákan náà, ẹni tí ó wa ọkọ̀ yìí, ìyẹn awakọ̀ òfurufú náà, ó ní ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ o, ní ètò ń fi ọkàn àwọn èèyàn balẹ̀ wípé kò ní séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ bó tilẹ̀ wọ́n kéré mọ́. Ó ní awakọ̀ náà ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́, àti pé eléyìí tí ó dùn mọ́ni nínú ni pé kò sí ẹ̀mí èèyàn kankan ní èyí tí ó bá ìṣẹ̀lẹ̀ láabi náà lọ. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ òní.
Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó sọ pé àwọn ọlọ́pàá tí wọ́n wà ní Àbújá náà ni wọ́n ti ṣe ìtúsílẹ̀ àwọn èèyàn 68, 58, eléyìí tí àwọn ajínigbé tí wọ́n jí gbé o ní agbègbè igbó kan eléyìí tí wọ́n pè ní igbó Udulu. Òun náà ni wọ́n ti ṣe àwárí àwọn èèyàn wọ̀nyí ní ìjọba ìbílẹ̀ Gegu ní ìpínlẹ̀ Kogi, léyìí tó sì jẹ́ pé wọ́n tún rí àwọn míì náà nínú igbó Sardauna ní ìpínlẹ̀ Nasarawa, léyìí tó jẹ́ pé àwọn ajínigbé kan ni wọ́n jí àwọn èèyàn náà gbé tí wọ́n kó wọn lọ sí àwọn ibùba wọn yìí ní àwọn ibi tí wọ́n ti rí wọn o. Agbẹnusọ fún àwọn ọlọ́pàá ní Àbújá náà, ìyẹn SP Josephine Adeh, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ wípé ní kété tí àwọn ajínigbé, àwọn agbébọn yìí tí wọ́n ti gán ní àwọn náà ló dàbí wípé wọ́n ti mọ̀, wọ́n ti rí àwọn ní òkèèrè, tó sì jẹ́ wípé níṣe ni wọ́n tètè sá kúrò tí wọ́n fi àwọn èèyàn tí wọ́n jí gbé náà tí wọ́n fi wọ́n sílẹ̀ tí wọ́n sá lọ, kó tó di wípé àwọn ṣẹ̀ṣẹ̀ wá rí àwọn èèyàn tí wọ́n jí gbé ọ̀hún tí wọ́n jẹ́ 68, 58, tí àwọn sì ti kó àwọn èèyàn náà kúrò nínú igbó eléyìí tí wọ́n jí wọn gbé sá lọ náà o. Ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí bẹ́ẹ̀ láàárọ̀ yìí wípé àwọn ọlọ́pàá láti Àbújá wọ́n ṣe ìtúsílẹ̀ àti ìdáǹdè àwọn èèyàn 68, 58, kúrò lọ́wọ́ àwọn ajínigbé.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Òun ló yẹ kó máa pè ní ẹ̀kíláàpù wọn.
Ẹ̀kíláàpù wọn.
Ẹ̀kíláàpù àwọn ọlọ́pàá. Mo ti náà mú ìwé ìròyìn Nigerian Tribune pẹ̀lú ìròyìn eléyìí níbi tí a ti kà níbẹ̀ pé ilé ẹjọ́ kan ní èyí tó wà ní ilé Ìbàdàn ló ti sún ìgbẹ́jọ́ kan síwájú ní èyí tí ìyàwó kan pè tako ọkọ rẹ̀. Orúkọ obìnrin yìí ni wọ́n ń pè ní Ṣọlá Adésínà o. Nígbà tí wọ́n pe orúkọ ọkọ ní Ṣẹ́gun Adésínà, ìyàwó yìí ó sọ fún ilé ẹjọ́ pé lórí wàrà ṣìṣà kí wọ́n tètè lo abẹ òfin wọn láti gé okùn burúkú tó so àwọn papọ̀ gẹ́gẹ́ bí okùn ìfẹ́. Ó ní eléyìí kì í ṣe okùn ìfẹ́ mọ́ bí kò ṣe okùn ìkórira o, àti pé kí ilé ẹjọ́ kó fún òun láṣẹ o láti jẹ́ kí ọmọ kan ṣoṣo ní èyí tó wà láàrin àwọn kí ó wà lọ́dọ̀ tòun o. Ṣẹ́gun ṣàlàyé pé òun kò jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn tí ìyàwó yìí tó fi kàn òun. Ìyàwó yìí ó ṣàlàyé fún ilé ẹjọ́ pé ẹranko tó fi awọ èèyàn búra ní ọkọ yìí. Ó ní àrígidì èèyàn gbáà ni òun. Ó ní nígbà tí àwọn pàdé, ó ní òun ṣe bí èèyàn gidi ni o. Ó ní kò lówó lọ́wọ́, ṣùgbọ́n òun gbà á gẹ́gẹ́ bí kádàrá pẹ̀lú ìfẹ́ tí òun ní sí o. Ó ní gbogbo nǹkan lòun pèsè láti lè jẹ́ kí ìlọsíwájú àti ìfẹ́ kó fi ẹsẹ̀ múlẹ̀ láàrin ìgbéyàwó àwọn. Ní nígbà mọ̀mí-mọ̀ ẹ́, òun lòun yáwó ní eléyìí tí owó náà jẹ́ 500,000 náírà ní ètò òun sì kólé lọ́wọ́ nígbà náà tí ó fi ṣe ètò mọ̀mí-mọ̀ ẹ́ lákòókò ìgbà náà. Ó ní kí làwọn ṣèyàwó sí tán ni òun ní ọkọ yìí ló bá yàyàkuyà bí eégún onídán, tó sì jẹ́ pé òun ò mọ igbá gbé mọ́ nínú ilé o. Ó ní gbogbo ìgbà, ọjọ́ gbogbo, bí ogun bí ọ̀tẹ̀ ni òun. Ó ní lílù òtò wíwọ́. Ó ní ọkọ yìí gangan ló yẹ kó máa pè ní eléṣù ti ìlú èṣù, alágídí ti ìlú agídí. Ó ní kò sí ohun kan tí òun mọ̀ ṣe mọ́ nínú ilé o. Ó ní gbogbo ìgbà ló máa ń bá àwọn aráàlú jà, tó sì jẹ́ pé àwọn aráàlú wọ́n ti rí àwọn méjèèjì gẹ́gẹ́ bí alábùkù léyìí tí wọ́n sì yọ ṣùtìtì sí àwọn. Ó ní gbogbo àwọn èèyàn tí ó fi mọ́ mọ̀lẹ́bí àwọn ni wọ́n ti mọ ọkùnrin yìí gẹ́gẹ́ bí alábùkù. Ṣùgbọ́n nígbà tí òǹdàjọ́ tó máa sọ̀rọ̀, ìyẹn òǹdàjọ́ SM Akíntáyọ̀, ó ti sún ìgbẹ́jọ́ síwájú, ó sún sí ọjọ́ 26 oṣù tí a wà yìí. Bákan náà ló sọ fún àwọn méjèèjì pé tí wọ́n bá ń bọ̀, kí oníkálukú wọn Kó mú mọ̀lẹ́bí wọn dání láti mọ bí ìgbẹ́jọ́ náà yóò ti lọ sí àti ibi tí ọ̀rọ̀ náà tó máa wó sí o. Ìwé ìròyìn Nigeria Tribune ló sì ní púpọ̀ ìròyìn láàárọ̀ òní.
Jẹ́ sáré mẹ́lẹ̀ yìí ní belenja nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, léyìí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, tó tún jẹ́ adíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, ní ọdún 2023, ìyẹn Olóyè Ṣẹ́gun Òní, ló ti sọ èròǹgbà rẹ̀ síta fún àwọn ìpínlẹ̀ Èkìtì náà báyìí wípé òun gẹ́gẹ́ bí ẹnìkan o, òun ò tún sọ pé òun fẹ́ díje fún ipò kankan mọ́. Bẹ́ẹ̀ ló sọ ìwòye rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wòye fún ètò ìdìbò ti ọdún 2023 eléyìí tó wáyé kọjá náà. Ó ní ìwòye tòun, òun ò lè sọ pé ètò ìdìbò náà ó lọ bó ṣe yẹ kó lọ àbí ó lọ bó ṣe yẹ kí ó rìn, nítorí wípé òun rí wípé ó dàbí wípé àwọn awúrúju kan tàbí àwọn màdàrú kan ó wáyé lákòókò ètò ìdìbò ọ̀hún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Ẹjẹ́ kẹ́mi náà kí sáré mú ìròyìn eléyìí ló ní belenja níbi tí a ti kà pé bàbá arúgbó kan, ìyẹn ẹni ọdún 95, ìyẹn 95 years, tí wọ́n porúkọ rẹ̀ ní Alhaji Muhammadu Sabo, ló ti gbéyàwó ọ̀ṣàrà báyìí. Ìyàwó tí bàbá fẹ́ yìí ló jẹ́ ọmọ ọdún 14. Ó fẹ́ ìyàwó yìí ní ìlú Àbújá o. Ìròyìn jẹ́ kó di mọ̀ pé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ní àwọn èèyàn tí ń sọ̀rọ̀ níbi àwọn kan tí ń kùn sí ọ̀rọ̀ náà wípé ọdún mélòó ló kù tí bàbá máa lù láyé kí tí bàbá tó ń fẹ́ yàwó ọ̀ṣàrà. Ṣùgbọ́n nígbà tí bàbá máa sọ̀rọ̀, ó ní òun nífẹ̀ẹ́ ìyàwó òun, ìyàwó yìí ó sì nífẹ̀ẹ́ òun mọ̀ náà. Ọmọ ọdún 14 sí ọmọ ọdún 95, bẹ́ẹ̀ ni, 95 sí 14. Ìròyìn ẹjọ́ sọ pé mí àgò lọ́ọ̀fù, àgò lọ́ọ̀fù, lọ́ọ̀fù wọn tíntín, lọ́ọ̀fù wọn tíntín. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ. Ìwé ìròyìn The Cable ló sì ṣe atọ́nà wa láàárọ̀ òní. A jẹ́ kí a máa fi eléyìí ṣe lọ ní ti ìròyìn ojú tó ní ìkànnì Àlìyámuyì TV and Radio. Ẹ má gbàgbé pé a wà lórí YouTube, a wà lórí Instagram, a wà lórí Facebook, a wà lórí TikTok, lórí gbogbo àwọn ìkànnì káàkiri gbogbo la wà. Ẹ má gbàgbé, ẹ wá darapọ̀ mọ́ wa ká bá yín polówó àwọn ọjà yín lọ́lọ́kan òjọ̀kan. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ tuntun la wà, ohun tuntun á wọnú ayé wa wá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ aránibánidébẹ̀, òun ni amójú ẹ̀rọ tí ó jẹ́ kẹ́ ẹ máa rí wa wò kèrèkèrè nílé. Bákan náà, Ajia Saidat
Ajia Riskat.
Àbí Risikat jàre, sọ̀rọ̀sọ̀rọ̀ àsòbótò, wọ́n fi Saidat pé Risikat, so òun ló jẹ́ kí ẹ máa gbọ́ òun wà nílé. Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọba gbólóyè bí òyìnbó ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ, ọmọ òlọ́ba méjì lóye. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí á dùn fún wa gbọ́ngbọ́n kan sí bẹ́ẹ̀ kẹ̀ òkèlè wa kàṣà pọ́ndùndẹ̀ fọ́bí àdídùn. Ẹ ṣeun, ẹ̀ lẹ́bẹ̀ wọn.
Kí máa fi eléyìí kí àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa lójú òpó ti ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa, kí díjà wọn ní ẹkú iṣẹ́ ẹ̀yìn oníròyìn wa, Ọlọ́run á bá wa tún Nàìjíríà ṣe jù báyìí lọ. Àṣàyí Ayọ̀mídé wọn ní ẹkú ètò lákàyè yíyan ní dàrú. Bẹ́ẹ̀ náà ni wọ́n kí wa wípé àkú iṣẹ́ takuntakun ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio. Arẹwà Ọmọ́wùnmí Táíwò, bẹ́ẹ̀ náà ni àwọn náà kí wa wípé àkú iṣẹ́ o. Arọ́ ní Yàyà, àwọn náà wọ́n kí wa láti ìlú Ìsẹ́yìn wípé àkú ìròyìn ojú tó ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio. Ẹ má gbàgbé lójú òpó Facebook, YouTube, Twitter, Instagram, TikTok, ẹ ṣáà máa darapọ̀ mọ́ wa ń bẹ̀, ẹ máa rí wa wò kedere lójú òpó àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Ẹ ṣeun o. Ẹ má wàá gbàgbé wípé èní la rí, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe rí ayé ò ní gbàgbé rẹ, bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀ ò ní dẹ́ni ìgbàgbé. Rere ló pé ìkà pé ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi, lórúkọ ọ̀gá wa Olúwafẹ́sáyọ̀mí Àjíbọ́lá náà ni mo fi ń sọ fún yín wípé ire àtayọ̀.